Dédé àsìkò yìí láti ìkànnì BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sójú amóhùnmáwòrán yín lónìí tí í ṣe ọjọ́ 25 oṣù kẹta ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lóníròyìn. Ṣáájú, ẹ̀gbọ́n àwọn kókó tó wà nínú ìròyìn náà. Àwọn èèyàn kan ti ń fọhùn sóde lórí ohun tó ṣeé ṣe kí ilé-ẹjọ́ mú jáde nínú ìgbẹ́jọ́ Adédọ̀yìn eléyìí tí wọ́n sún sọ́wọ́ iwájú. Lọ́wọ́ kan náà, àjọ EFCC làwọn àjọ kan ti fún ní ọjọ́ 7 láti ṣàyẹ̀wò Tinubu lórí ọ̀rọ̀ ìṣòwò ìlú kúmọkùmọ. Ààrẹ Muhammadu Buhari ti rọ àjọ EFCC láti má ṣe gba àwọn olóṣèlú míín láàyè láti lò wọ́n. Ilé-ẹjọ́ ló ti fọwọ́ rọ́ ohun tí àwọn gómìnà ìpínlẹ̀ 36 ń pè fún dànù lórí ọ̀rọ̀ ẹgbẹ̀lẹ́mùkún mílíọ̀nù dọ́là owó Paris tí wọ́n gbé takò ìjọba àpapọ̀. Ọ̀gá àgbà adarí ọgbà ẹ̀wọ̀n Kirikiri yẹn Ìpíndò òun ni wọ́n ti gbé kúrò báyìí ní ọgbà ẹ̀wọ̀n Kirikiri nítorí ọmọ kan tí wọ́n ń pè ní Chidinma, eléyìí tí ó láǹfààní àti kópa nínú ètò àwọn obìnrin tá à ń pè ní beauty pageant ní ọgbà ẹ̀wọ̀n náà. Ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ti ń dún mọ̀húrú mọ̀húrú mọ́jọba tí wọ́n sì ṣe tán láti máa jókòó sílùú Àbújá dáná lójú òpópónà nínú ìfẹ̀hónúhàn wọn. Àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn tún ṣọṣẹ́ nílùú Abẹ́òkúta tó ń ti ìkáyà sókè lẹ́yìn ìgbà tán mú yàn kan balẹ̀. Lágbọ́n tìròyìn ilẹ̀ òkèèrè, ilẹ̀ Ukraine gbóṣù bàràbàǹdẹ̀ fórílẹ̀-èdè Nàìjíríà fákìtìyàn ìdúró tini wọn tán ní fúnlẹ̀ náà. Ń ṣe lè bí ọ̀pàgbà fọwọ́rọ́kẹ́ ilé ti bẹ̀rẹ̀ sí mú wọn ní Ukraine báyìí látàrí ogun tó ń wáyé níbẹ̀. Ààrẹ orílẹ̀-èdè Ukraine ìyẹn Zelensky ló ti ń ké sí àjọ NATO láti fi àwọn ìjọ olóró ṣọwọ́ sí àwọn nílẹ̀ Ukraine kí wọ́n lè fi kojú ilẹ̀ Russia. Lágbọ̀n tìròyìn eré ìdárayá, lọ́wọ́ kan náà, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ń bẹ nílẹ̀ Ghana ti bẹ̀rẹ̀ sí kóra wọn jáde lóní kẹ̀tíkẹ̀tí láti lè wo bí ìdíje ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles yóò ṣe lọ. Lágbọ̀n tìròyìn eré ìdárayá lọ́wọ́ kan náà, òǹṣèré kan tó jẹ́ ìlú mọ̀ọ́ká tó jọmọ ilẹ̀ Ghana ìyẹn Dumelo ló ti ń fọwọ́ sọ̀yà wípé òun yóò fi ẹsẹ̀ ara òun rìn láti Accra wá sí orílẹ̀-èdè Nàìjíríà yẹn ní ìpínlẹ̀ Èkó bí ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles báyìí fìdí ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Ghana rẹmi. Kí tó mẹ́kúnrẹ́rẹ́ ìròyìn wa, ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV lọ́wọ́ kan náà, kẹ́ subscribe, ẹ fi ránṣẹ́ sáwọn ẹlòmíín kí wọ́n mọ tẹ̀ ń gbádùn níkànnì yìí. Lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀ _22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ̀sí ń wò lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yìí lẹ́tẹ̀ láti fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀rẹ́ lẹ́kùnrẹ́rẹ́. Lọ́wọ́ kan ni ìròyìn fi yé ni wípé àjọ kan eléyìí tó wà fún ọ̀rọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, eléyìí tí wọ́n pè ní Concerned Nigerian Advocacy Group, ni wọ́n ti ké sí àjọ tí ń fógun máwọn tó bá sowó òlú bí ò ti dá EFCC láti tètè lọ wọ́ọ̀dì aṣíwájú nínú ẹgbẹ́ òṣèlú APC tá a mọ̀ sí Bọ́lá Ahmed Tinubu kó lè di èyí tí wọn yóò kó lọ́fun yọ̀yọ̀ lórí àwọn owó náà kan àti ohun tó ní ṣe pẹ̀lú àjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tó ṣe alága àjọ EFCC ni wọ́n kọ lẹ́tà kan ránṣẹ́ sí ẹni tí ṣe Abdulrasheed Bawa ní ọjọ́ 25 tí í ṣe òní oṣù kẹta ọdún 2022. Nínú lẹ́tà náà tí wọ́n buwọ́lù látọwọ́ ẹni tí í ṣe Dèjì Adéyanjú tó ń ta àwọn ojúgbà rẹ̀, òun ni ó rọ àjọ EFCC láti tètè wọ́ọ̀dì Tinubu lórí owó ẹgbẹ̀lẹ́mùkún bílíọ̀nù náírà eléyìí tí wọ́n fi ọkọ̀ wọlé sílé rẹ̀ ní àsìkò ètò ìdìbò sípò ààrẹ lọ́dún 2019. Adéyanjú ń pa gègé lọ wípé bí wọn bá gbégbé sí ọ̀hún láàrin ọjọ́ 7, ń ṣe lẹ́gbẹ́ náà yóò wá àjọ EFCC relé ẹjọ́ láti lè fi ṣe iṣẹ́ wọn báwọn bá kọ̀ láti sọ pé kan ṣiṣẹ́. Lọ́wọ́ kan náà Ní àjọ ọ̀hún tó wá ń ké sí àjọ EFCC pé ń ṣe ni ẹ̀yìn mọ Obiano tí ń ṣe gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Anambra wọ̀, ṣùgbọ́n Tinubu lẹ́yìn ọ̀fẹ́ fọwọ́ kàn tẹ̀sí fẹ́ kó máa yan fanda. Ẹ̀wẹ̀, ààrẹ Muhammadu Buhari náà ti padà tún rọ àjọ EFCC tí ń fúngun máwọn tó bá sowó òlú bí ò ti dáa nílẹ̀ yìí wípé ń ṣe ni ká má ṣe fààyè gba àwọn olóṣèlú ẹlẹ́tanú láti lò wọ́n tako olóríjorí. Ààrẹ Muhammadu Buhari òun ló ṣàlàyé eléyìí nílé ìjọba tí ń bẹ nílùú Àbújá lásìkò tó ń sọ fún wọn lórí bí àwọn èèyàn kan ṣe fẹ́ máa tì wọ́n lọ́pọ̀npọ̀n láti lè fi máa wọ́ọ̀dì àwọn míì nítorí ẹ̀tanú àti ìkórìíra tí wọ́n ní sólúkúlùkù. Lọ́wọ́ kan náà làárẹ̀ Buhari ní ń ṣe ni kí wọ́n má ṣe lo ọ̀rọ̀ òṣèlú sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ṣùgbọ́n tó ní lóòótọ́ ló ṣe pàtàkì kéèyàn wádìí èèyàn wò béèyàn bá ti jàjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà, léyìí tó sì jẹ́ iṣẹ́ àjọ EFCC. Lọ́wọ́ kan ló wá wípé ń ṣe ni kí wọ́n tẹ̀lé àwọn àlànà àtọ̀ ilé ìtọ́yẹ, ṣùgbọ́n kí wọ́n má ṣe lò ó lọ́nà èké eléyìí táwọn kan tí wọ́n ń fẹ́ lásìkò yìí. Ilé ẹjọ́ ló ti wọ́gi lé ìwé ẹ̀sùn eléyìí tí àwọn gómìnà ní ìpínlẹ̀ 16 tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n kọ tako ìjọba àpapọ̀ lórí kí wọ́n lè mọ yọ owó kan lọ́dọ̀ tiwọn tó jẹ́ ẹgbẹ̀lẹ́mùkún mílíọ̀nù náírà owó ti eléyìí tẹ́ pè ní Paris Club. Ìròyìn fi yé ni pé ilé ẹjọ́ gíga ìjọba àpapọ̀ tó fìdí kalẹ̀ sílùú Àbújá ló gbé ìdájọ́ kalẹ̀ lónìí níbi tó ti wọ́gi lé wípé kò sẹ́rìí máa jẹ́mi ìṣó tó kúnná lórí ẹ̀. Owó ọ̀hún ni ó ju mílíọ̀nù lọ́nà 400 dọ́là lọ, eléyìí tí àwọn gómìnà ní ìpínlẹ̀ 16 tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n ti bẹ̀rẹ̀ sí bájọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà mú nǹkan lẹ̀ lé lórí. Adájọ́ Ìyàngẹ́kùọ̀ òun ni adájọ́ ọ̀hún tó gbẹ́jọ́ ọ̀hún lónìí tó sì wọ́gi lé. Bẹ́ẹ̀ bá gbàgbé, ṣáájú ní ilé ẹjọ́ ló ti kọ́kọ́ pàṣẹ ní ọjọ́ 5 oṣù kọkànlá ọdún 2021 pé kíjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà dáwọ́ kọ́ná lórí pé kí wọ́n yọ owó kúrò nínú àwọn àgbàsùn àwọn ìpínlẹ̀ gbogbo tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà látàrí owó gbèsè kan eléyìí tí wọ́n ń sọ̀rọ̀ lé lórí. Ẹ̀wẹ̀, ìròyìn fi yé ni pé ẹni tó jẹ́ adarí ní ọgbà ẹ̀wọ̀n ti Kirikiri tí ń bẹ nípínlẹ̀ Èkó ni wọ́n ti gbé kúrò báyìí ní ipò rẹ̀ látàrí bí wọ́n ti mú afurasí Chidinma Ojukwu, ẹni tí í ṣe ọmọbìnrin tí wọ́n ní ó ṣekú pa ìlú mọ̀ọ́ká kan tó jẹ́ olùdásílẹ̀ iléeṣẹ́ amóhùnmáwòrán kan, ìyẹn ti Super TV, eléyìí tí wọ́n ní ń ṣe ni ó ń jẹ́ ẹni tí wọ́n pè ní afurasí lọ́wọ́ yìí, àmọ́ tí wọ́n padà wá fi jẹ Michelle 2022. Ìròyìn fi yé ni nígbà ẹni tí ṣe ọ̀gá àgbà ní ọgbà ẹ̀wọ̀n náà ni wọ́n ti gbé kúrò látàrí ọ̀wọ̀ọ̀wọ̀ ọ̀rọ̀ eléyìí tó ti ń lọ nígboro tako ìgbésẹ̀ eléyìí tí ọgbà ẹ̀wọ̀n Kirikiri eléyìí tí wọ́n lò tí wọ́n fi mú ọmọ náà máa ra àwọn tí wọ́n díje fún ipò Michelle ní ọgbà náà. Ìròyìn wá fi yé ni pé abilékọ Ìpèlú ni wọ́n ti gbé kúrò báyìí látàrí bí àwọn èèyàn ṣe ń fapá jánú lórí irú ìhà bẹ́ẹ̀ tí ọgbà ẹ̀wọ̀n náà tí ó ṣe, tí wọ́n sì gbé lọ sí ọgbà ẹ̀wọ̀n míì tí ń bẹ ní Alágbọ̀n ní Ìkòyí ní ìpínlẹ̀ Èkó. Ẹ̀wẹ̀, pẹ̀lú bí ipò nǹkan ṣe ó hẹ nílé ẹjọ́ lónìí nílùú Òṣogbo lórí ọ̀rọ̀ Abdulrahman Adédọ̀yìn eléyìí tí wọ́n fẹ̀sùn kàn lórí ikú Timothy Adégòkè eléyìí tí wọ́n ṣekú pa sílé ìtura rẹ̀ tí ń bẹ ní ìlú Ilé-Ifẹ̀ tí wọ́n pe orúkọ ẹ̀ ní Hilton Hotel. Lónìí ní ìgbẹ́jọ́ ọ̀hún ló tún mú ọ̀nà tuntun míì yọ pẹ̀lú bí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ẹlòmíì tí ń ṣalátìlẹ́yìn fún ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ ikú Timothy Adégòkè ṣe bẹ̀rẹ̀ sí bẹ̀rù tí wọ́n sì ń káyà sókè pé ibo ni ọ̀rọ̀ ó yọrí sí. Lọ́wọ́ kan náà ní ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èsì àgbéta kan tí àkójọpọ̀ ní ìkànnì BGI TV ló ń ṣàfihàn wípé ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn míì ni wọ́n sì ń fọkàn balẹ̀ tí wọ́n sì wípé ó dájú wípé ìdájọ́ òdodo yóò padà yọjú lórí ọ̀rọ̀ Timothy Adégòkè pẹ̀lú bí àwọn agbẹjọ́rò Adédoyin ṣe gbé ọ̀rọ̀ ti no case file Jáde, no case submission jáde, eléyìí tí wọ́n fi ń pe ọ̀rọ̀ míì tó sì wá mú kí ọ̀rọ̀ fẹ́ máa yí. Àmọ́ lọ́wọ́ kan náà ẹ̀wẹ̀ ni ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn wípé ń ṣe ni àwọn mọ̀ wípé ìdájọ́ òdodo yóò padà yọjú lórí ọ̀rọ̀ Timothy Adégòkè. Bẹ́ẹ̀ bá gbàgbé, lónìí ni a rí Adédọ̀yìn nínú ẹ̀rọ amóhùnmáwòrán eléyìí tí a gbé káàkiri ojú òpó ayélujára tó ń ṣàfihàn Adédọ̀yìn lásìkò tí ó sọ̀kalẹ̀ kúò nínú ọkọ̀ eléyìí tí wọ́n fi dágbò nìkan nínú aṣọ funfun, léyìí tí kò sì sí ohun tí wọ́n fi mú un lọ́wọ́ tàbí mú un lẹ́sẹ̀, ṣùgbọ́n tó yan fanda tó sì dúró bí ẹni kó gbogbo àwọn tí ń bẹ ní ibùdó ilé ẹjọ́ wá sí ilé ẹjọ́. Lọ́wọ́ kan ní ọ̀kan lára àwọn tí ó bá oníròyìn ìkànnì sọ̀rọ̀, ṣùgbọ́n tí ò fowókọ rẹ̀ léde, ló ṣàlàyé pé òun nígbàgbọ́ pé ìdájọ́ òdodo ló sì wà síbẹ̀ fún Timothy Adégòkè lórí ọ̀rọ̀ Abdulrahman Adédọ̀yìn tó wà níwájú ilé ẹjọ́. Lọ́wọ́ kan náà ni adájọ́ ilé ẹjọ́ ló sún ìgbẹ́jọ́ ọ̀hún sí ọwọ́ wájú lẹ́yìn tí í ṣe 30 oṣù kẹta ọdún 2022 táwa èyí tí ìgbẹ́jọ́ náà yóò tún máa tẹ̀ wájú lónìí bẹ̀m̀bẹ̀yẹkẹ̀. Ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà tá a mọ̀ sí National Association of Nigerian Students, tá a mọ̀ sí NANS, ni wọ́n ti fọ̀n sóde lónìí tí wọ́n sì ti bẹ̀rẹ̀ sí gbégbèsè akitiyan lórí àti múṣẹ́ṣe, tí wọ́n sì ní ń ṣe làwọn ó gbé àwọn ohun ibùsùn wá sí ojú òpópónà nílùú Àbújá tó ń ti àwọn ìsáàsùn ìdáná eléyìí tí àwọn yóò fi máa fìfẹ́hónú àwọn hàn tako bí àwọn olùkọ́ wọn ò ṣe sí ní ilé ẹ̀kọ́ lásìkò yìí. Gẹ́gẹ́ bí ohun tí ààrẹ ẹgbẹ́ NANS, ìyẹn àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, Sunday Aṣẹ́fọ̀n, tó fi sóde lónìí fáwọn oníròyìn, ló ti ṣàlàyé ọ̀rọ̀ wípé múṣe làwọn túbọ̀ kó ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn akẹ́kọ̀ọ́ wá sílùú Àbújá tí yóò sì bẹ̀rẹ̀ gan lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ títí ọjọ́ 28 oṣù kẹta ọdún tá a wà nínú èyí, bí ìjọba bá kọ̀ láti tètè dáwọn olùkọ́ àwọn lóhùn kí wọ́n lè padà sí yàrá àkàwé. Ń ṣe nìkáyọ̀ òkè tó bẹ́ sílẹ̀ nípínlẹ̀ Ògùn lágbègbè kan tí wọ́n ń pè ń Panṣẹ́kẹ́ lásìkò tí wọ́n mú ọmọkùnrin kan balẹ̀ tó pẹ̀ ń jẹ́ Tómi, ìyẹn tí wọ́n ṣekú pa á. Wọ́n ṣàlàyé pé ọmọkùnrin ọ̀hún ló jẹ́ ìlú mọ̀ọ́ká, àmọ́ tí wọ́n ní ń ṣe ni àwọn afurasí ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ló ṣekú pa á. Iléeṣẹ́ ọlọ́pàá ti fọhùn sóde páwọn ti ráwọ́ tó àwọn 18 nínú àwọn tí wọ́n ní wọ́n jẹ́ afurasí tó lọ́wọ́ síkú ọmọkùnrin náà tí wọ́n ń pè ní Tómi. Ìròyìn fi yé ni wípé ń ṣe ni àwọn èèyàn bẹ̀rẹ̀ sí káyọ̀ òkè láti àṣálẹ́ àná ní agbègbè Pàṣẹ́kẹ́ lásìkò tí wọ́n ní àwọn èèyàn kan wọ́n wá ṣá ọmọkùnrin ọ̀hún pa ní agbègbè eléyìí tí ó ń jẹ́ agbègbè Olúwo sí ọ̀nà Pàṣẹ́kẹ́. Lọ́wọ́ kan náà, iléeṣẹ́ ọlọ́pàá ní káwọn èèyàn lọ fọkàn balẹ̀ nítorí ìgbésẹ̀ akitiyan ń bọ̀. Lára àwọn míì eléyìí tí wọ́n bẹ̀rẹ̀ sí ṣàlàyé ọ̀rọ̀ fún oníròyìn àmọ́ tí wọn ò fowókọ wọn léde ló ṣàlàyé pé ìrògbòdìyẹ ló ń wáyé láàrin àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ààyè àti ẹyẹ, lẹ́yìn tí wọ́n sì ní ẹni tí wọ́n ṣekú pa ọ̀hún ló ni wọ́n fura sí wípé ó jẹ́ ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn nínú ti ẹgbẹ́ ti àwọn ẹyẹ. Lágbọ́n ìròyìn ilẹ̀ òkèèrè, orílẹ̀-èdè Ukraine ti gbóṣùbà ràbàǹdẹ̀ fórílẹ̀-èdè Nàìjíríà fún bí wọ́n ti ń fi ọwọ́ tì wọ́n lẹ́yìn tí wọ́n sì kọ́wọ́ tì wọ́n lẹ́yìn gbígbẹ́ kẹ́tì fọwọ́rọ̀ lé lórí ogun tí wáyé láàrin orílẹ̀-èdè Russia àti Ukraine, eléyìí tó mú kílẹ̀ Russia ya bo ilẹ̀ Ukraine lọ́jọ́ 24 oṣù kejì ọdún tá a wà nínú èyí, tí ohun gbogbo sì bẹ̀rẹ̀ sí sapákẹjà mọ́ lórílẹ̀-èdè Ukraine lọ́wọ́ yìí. Lọ́wọ́ kan náà ni wọ́n fọ́n sóde wípé orílẹ̀-èdè Nàìjíríà làwọn rí akitiyan wọn lórí bí wọ́n ṣe ń ṣàtìlẹ́yìn fúnlẹ̀ Ukraine lórí ẹ̀ lásìkò yìí. Ẹ̀wẹ̀, lágbọ́n ti ròyìn ilẹ̀ òkèèrè lọ́wọ́ kan náà, ebi ọ̀pọ̀ àgbà fọwọ́rọ́ kẹ́lẹ́ ti bẹ̀rẹ̀ sí mú wọn nílẹ̀ Ukraine. Ìròyìn fi yé ni pé ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn àgbàlagbà tọmẹ́kẹ́ eléyìí tí wọ́n láǹfààní àti sá àsálà fẹ́mi wọn pẹ̀lú àwọn ọ̀gọ̀ọ̀rọ̀ mílíọ̀nù èèyàn tó sá kúrò nílẹ̀ Ukraine látàrí bí ilẹ̀ Russia ti yabolẹ̀ náà ló jẹ́ wípé ebi ọ̀pàgbà fọwọ́ rọ́kẹ́ létí bẹ̀rẹ̀ fún wọn. Ilẹ̀ Ukraine látọwọ́ àwọn aláṣẹ wọn ló ṣàlàyé ipò tí nǹkan dé dúró pé ó ju bí 300, ó ju bí 300 eléyìí tó jẹ́ àwọn èèyàn ilẹ̀ náà tí wọ́n ti gbẹ́mìí mì báyìí ní agbègbè Mariupol ní ilẹ̀ ọ̀hún, lẹ́yìn tí wọ́n sì rí gẹ́gẹ́ bí ohun tó kù díẹ̀ káàtó nínú àkọlù eléyìí tilẹ̀ Russia Tó ń ṣe sílẹ̀ Ukraine lọ́wọ́ yìí. Ìjọba ilẹ̀ Ukraine lábẹ́ adarí wọn, ìyẹn Zelensky, òun ló ti rọ àjọ NATO láti tètè máa kó àwọn ohun èjò olóró ìjagun wọ ilẹ̀ wọn wá láti fi ṣèrànlọ́wọ́ tó gbọ̀ngbọ́n fún ilẹ̀ Ukraine kí wọ́n lè fi wọ́ọ̀dì àkàdì pẹ̀lú ilẹ̀ Russia. Ààrẹ ilẹ̀ Ukraine Zelensky, òun ló bẹ̀rẹ̀ sí rọ àwọn adarí nínú àjọ NATO láti kọ́wọ́ tì wọ́n lásìkò yìí kí wọ́n lè yanjú lọ́gbọ̀lọ́gbọ̀ ogun tí ń bẹ nílẹ̀ yìí. Lágbọ́n ti ròyìn eré ìdárayá, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó filẹ̀ Ghana ṣebùgbé ni wọ́n ti ń kóra wọn jọ lóní kẹ̀tíkẹ̀tí láti ṣe kóríyá fáwọn ọmọ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles tilẹ̀ Nàìjíríà ní Kumasi lásìkò tí wọ́n bá ń wákò pẹ̀lú ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Ghana lónìí, léyìí tí wọ́n ní ó jẹ́ ìfẹsẹ̀wọnsẹ̀ igun àkọ́kọ́ tí yóò wáyé nílẹ̀ Ghana ní Kumasi, kó tó di pé wọ́n tún wá padà wá ṣe òtí òdì kejì ìfẹsẹ̀wọnsẹ̀ kejì ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìròyìn fi ni pé àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà ti mẹ́mẹ́ ni wọ́n ní àwọn ṣetán láti mú kóríyá bá àwọn ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles, tí wọ́n sì gbà pé dídùn lọ́sàn-án oṣù. Lákòótán, lágbọ́n ròyìn eré ìdárayá, ẹni tó jẹ́ ìlú mọ̀ọ́ká eré tíátà nílẹ̀ Ghana ní John Dumelo, òun ló ti fọwọ́ sọ̀yà tó sì wí pé bí ikọ̀ tí Super Eagles lẹ̀ Nàìjíríà báyìí lè fàgbà hàn lẹ̀ Ghana tó jẹ́ orílẹ̀-èdè tòun, òun yóò kẹsẹ̀ sọ́nà fẹsẹ̀ rìn wọlé láti olú ilẹ̀ Ghana, ìyẹn Accra, wọ ìpínlẹ̀ Èkó lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ṣàlàyé pé òun mọ̀, ó sì dáhùn lójú wípé ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Ghana yóò fi di ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Super Eagles orílẹ̀-èdè Nàìjíríà rẹmi ni. Ìdí nìyẹn tó fi sọ wípé ṣùgbọ́n o, bí orílẹ̀-èdè Nàìjíríà bá fàgbà hàn ti Ghana tó jẹ́ orílẹ̀-èdè tòun, òun yóò kẹ́sẹ̀ sọ́nà fẹsẹ̀ rìn wọlé láti Accra sí ìpínlẹ̀ Èkó. Èyí lópin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Kí n tó máa lọ, ẹ má gbàgbé ojú òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kó mọ tẹ̀ ń gbádùn nìkan nìyí. Lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ̀sí ń wò lọ́wọ́ sàlẹ̀ amóhùnmáwòrán yìí lẹ́tẹ̀ láti fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ẹgbẹ́ àwọn kókó oníròyìn lẹ́ẹ̀kan sí i. Mo ti kà á fún yín wípé ọ̀pọ̀lọpọ̀ ń fojú sọ́nà sí ní tí ó ṣẹlẹ̀ nínú ìgbẹ́jọ́ 30 oṣù kẹta ọdún 2022 lórí ọ̀rọ̀ Adédọ̀yìn. Mo tún mú wá fún yín wípé àjọ EFCC ní àwọn àjọ kan ti fún lọ́jọ́ 7 láti wọ́ọ̀dì Tinubu wò. Mo mú wá fún yín o wípé ààrẹ Muhammadu Buhari ló ti rọ àjọ EFCC pé ká má ṣe dá wọn kan lóhùn nípasẹ̀ títì wọ́n lọ́gbọ̀ngbọ̀n láti ṣàwárí èèyàn. Lọ́wọ́ míì, mo tún mú wá fún yín pé ilé ẹjọ́ ló ti wọ́gi lé ìgbẹ́jọ́ àwọn gómìnà nípínlẹ̀ 36 ta ní lórílẹ̀‐èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ owó gbèsè Paris mílíọ̀nù ẹgbẹ̀lẹ́mọ̀kan dọ́là. Mo tún kà á fún yín wípé adarí ọgbà ẹ̀wọ̀n Kirikiri yẹn Ìpéǹdù ni wọ́n ti gbé kúrò ní Kirikiri báyìí lórí ọ̀rọ̀ Chidinma eléyìí tí wọ́n fi ṣe mísẹ́ẹ̀. Mo tún kà á fún yín o wípé ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ti sọ pé àwọn yóò kó àwọn akẹ́kọ̀ọ́ àwọn wá sójú òpópónà l'Àbújá tí wọn yóò sì máa dáná gbé níbẹ̀ títí dìgbà táwọn olùkọ́ àwọn ò fi wọṣẹ́ padà. Mo tún mú wá fún yín wípé ìkáyọ̀ òkè bẹ́ẹ̀lẹ̀ lágbègbè kan lu Abẹ́òkúta ìpínlẹ̀ Ògùn lásìkò táwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ń wọ̀yá àjà. Lágbọ́n tìlú ilẹ̀ òkèrè, mo kà á fún yín pé ilẹ̀ Ukraine gbósù barabandẹ̀ fúnlẹ̀ Nàìjíríà fún akitiyan àdúrótì wọn. Mo tún jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ebi ọ̀pàgbà fọwọ́rọ́kẹ́ létí bẹ̀rẹ̀ sí pa àwọn èèyàn tí ń gbé nílẹ̀ Ukraine báyìí. Lágbọ́n ti ilẹ̀ òkèrè bákan náà, ààrẹ ilẹ̀ Ukraine ìyẹn Zelensky fi rọ àjọ NATO láti kọ́wọ́ tì wọ́n pẹ̀lú ìjogun. Ẹ̀tún rí gbọ́ lágbọ́n ìròyìn eré ìdárayá pé orílẹ̀-èdè Nàìjíríà ti kó àwọn èèyàn wọn tí ń bẹ ní Ghana lọ láti ṣàtìlẹ́yìn fún kọ́ Super Eagles. Ẹ̀tún rí gbọ́ wípé Dumelo tó jọmọ ilẹ̀ Ghana kan fọwọ́ sọ̀yà pé bílẹ̀ Nàìjíríà bá fàgbà hàn Ghana, òun yóò fẹsẹ̀ rìn wá láti Accra wọ ìpínlẹ̀ Èkó. Èyí lópin ìròyìn àgbáyọ afún ti dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lọ́kàròyìn. Ẹ ṣe púpọ̀ o tẹ̀ ń gbádùn wa lónìí. Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ó dìgbà kan náà.
Oh, na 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.